Mi ó ti sú.
Àǹtí Títí, ìgbà tó yẹ pé gbogbo àwọn ọmọ tí mo máa ń mú wálẹ̀ kì í nífẹ̀ẹ́ sí. Ìtúrẹ̀ mo ṣe mérè wa, bó ṣe wà ara ẹ̀ balẹ̀, ó gbẹ̀kọ́.
Dìde dìde dìde. Mo ti ẹ̀ like ilé ìtẹ́lẹ̀.
Kí lorúkọ ẹ?
Sinamẹ́ lórúkọ mi.
Sẹ́namẹ́. Ọmọ ìlú òní?
Ọmọ Tápà lèmi o.
Ọmọ Tápà. Babe, you like it?
Ẹ mo like ẹ, mi bó tiẹ̀ ṣe múra ẹ̀, mo like ẹ, ó bá ọtún.
Ah, madam, èmi máa ń ṣe gbogbo iṣẹ́, mo máa ń fọṣọ, mo máa ń fabọ́, mo tún mọ oúnjẹ sè dáadáa.
Ó lóun máa ń dáná.
Ah no, kò sọ bẹ́ẹ̀. Mo bá ṣe sọ pé máa ń dán.
Ọ̀ dáná.
Ah, mo mọ iná dá gan.
Ah no, má worry. Sórí iná dídá yẹn kò kí n ṣe department ibẹ̀. Èmi ni mo máa dáná oúnjẹ tọkọ mi máa jẹ. O lè mọ nǹkan tọkọ mi fẹ́ jẹ, èmi ni máa mọ nǹkan tó fẹ́ jẹ nígbà tó fẹ́ jẹ.
Èmi ò tiẹ̀ mọ ẹni tó lè sọ oúnjẹ tó máa dùn.
Àbí?
Mi ì mọ bóyá fẹ́ sè.
Ah, ọ̀gá.
As in, kò take time rẹ̀ látàárọ̀ títí 3 days kò fi dáná oúnjẹ yẹn kò lè lẹ́nu. Bẹ́ẹ̀ ni bọ́lá ṣe dá mi nìyẹn.
Ẹ máa gbádùn ẹ̀ gan-an.
Àǹtí Sẹ́ni, ẹ ṣé mà.
Ẹ báwo wà ní tibí?
Má worry, mo ti sọ fún mi, mo máa sọ̀rọ̀ sí ní account.
Everywhere I go, ó máa dára ni mò ń gbọ́ o. Ẹ̀mí mímọ́ o, where are you? Ẹ̀mí mímọ́ ojú rẹ̀ dà.
Ah, èmi kò ní ìmọ̀ nǹkan tí màá ṣe lọ́jọ́ rẹ̀. Mo ò tiẹ̀ mọ̀ rárá ni.
Antenatal ò ṣe. Position wo gan ló mọ̀ tọmọ yẹn wà ń sìn? Pátó ò ṣe scan. Ó wá ń sọ fún mi pé òun máa gbó. Jọ, kí ni àgbo ní ṣe pẹ̀lú scan? Kí ni àgbo ní ṣe pẹ̀lú antenatal?
Ọ̀rẹ́ mi, ó dẹ̀ ní sùúrù. Ṣé ó wù mí náà kí n má tí bẹ̀rẹ̀ antenatal di the time yìí ni? Wo, ṣé ó máa yá mi lówó ni àbí ò yá mi ni?
Owó kìíní, mi ò lè yá ẹ lówó kankan. Sọ fún ọkọ ẹ kó tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ, kó fún ẹ lówó kó fi ṣe antenatal. Torí tó bá dá sílẹ̀ sí ọ̀ràn wa ni.
Ó mọ̀ pé ọkọ mi ò níṣẹ́ lọ́wọ́. Tó bá níṣẹ́ ni kò kí ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó máa ṣe, ó máa kówó lẹ̀ fún mi.
Kí ló fẹ́ fún? Àbí mi ò sọ fún ẹ?
Ó tí lọ ni. Ó ṣẹ̀ṣẹ̀ ní kí n máa lọ náà ni.
Kí ló dé?
Ẹ wo, ọ̀rọ̀ ni mo ti ń bá ìyàwó yín sọ bíbá látàárọ̀. Ìyàwó yín sọ fún mi pé òun ò ṣe antenatal. Ó ní àgbo lòun ń mu. Position wo gan la mọ̀ tán mọ́ wà nígbà tí ò yá scan? Ẹ wo, mò ń sọ fún yín tèmi fún yín tó o.
Ọ̀rẹ́ mi, ó ti tó.
Ó ti tó. Ok.
Ẹ wò, ṣé ẹ̀ ń jáde ní àbẹ̀wò ní?
Mo wà nílé.
Mo ń bọ̀, mo ò ní pẹ́.
Ẹ̀rù tíṣẹ́ yẹn bá ti bọ́ sí, tí bá ti pè mí lọ́wọ́ kan báyìí.
Ok o.
Ẹ bá gọra yín rárá. Mi ò gbọ́dọ̀ gọ́ra mi. Mi ò gbọ́dọ̀ mi gan wà lórí ọwọ́ yẹn ìṣẹ́jú ìṣẹ́jú báyìí ni mo máa ń wo iṣẹ́ yẹn ní kókó. Ẹ̀gọ́ra tí bá ti pè yín lọ́wọ́ kan báyìí. Ó ìwọ á máa lọ tiẹ̀. Màá follow bó ṣe sọ fún mi. Má gọra yín rárá. Kò sí wàhálà, iṣẹ́.
Ẹ̀mí mímọ́ ojú rẹ̀ ni mò ń wò.
Ọlọ́run ṣàánú fún mi.
Gbà mí, ó ti sú mi o. Kò yé mi mọ ohun tí mo fẹ́ ṣe o. Mo ti gbàwẹ̀ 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 gbàwẹ̀, mo ti gbẹ tán o. Mo ti relé wòlíì, mo ti wẹ̀wẹ̀ odò, ó sún mi o. Àánú rẹ nìkan ni mò ń dúró dè kó fà mí sókè. Olúwa jọ̀wọ́ o, pàṣẹ fún ẹ̀mí mímọ́ kó ṣàánú mi.
Mo bàjẹ́.
I am tired.
Bàbá.
I am tired.
Ṣé ọrùn yẹn ṣé kò?
Ní yé nekene a yẹ mọ̀ pé bẹ́ẹ̀ tó ti fọ́ gan wọn lágbára sí ni. Ibi nǹkan tí mo jẹ́ ọ̀gá bí pé eegun kan tó wà níbi ọrùn yìí ó ti yẹ. Eegun ọ̀bá yẹ̀ ní ọrùn já dológun tọrùn ọ̀nà ró mọ́ ọrùn dáadáa tí náà ró dáadáa tẹ́lẹ̀.
Kì í ṣe pé bí oògùn tí mò ń fún ẹ ní òkà. Ṣé ń jẹ́ pé bí àtọ̀ sùn ẹ ti sùn?
Oògùn kẹ́ni, oògùn kẹ́ni tí kò oògùn lè ká náà tẹ́lẹ̀ ni. Èmi kankan mọ̀ mọ̀ kí mo kàn mọ̀ mọ̀ kí n lówó náà kí pé oògùn ni tí ń ṣe mí o, èmi mọ̀ tí ń ṣe mí o. Ẹ látìgbà tí mo ti jogún léyìí tí bàbá mi ti kú gbà báyìí tí mo ti jogún léyìí, àtìgbà náà ni fòró ti dé ládùúgbò. Àwọn ará àdúgbò ní ẹ̀ ń ságùn sí mi. Àwọn ní gbogbo bí ọrùn yìí bíi kí nǹkan fẹ́ máa ṣe kìkì fúkú fíkì. Kì í ṣe tó ní.
Bàbá ẹ kúlé.
Ah, ìyá àbèjì.
Ẹ pẹ̀lẹ́ máa o.
Àbèjì káàbọ̀ tó de dùn.
Yes.
Ẹ jẹ́ kí wọn kó dùn.
Ẹ máa dúpẹ́.
Ṣé ọmọ mi ń kíkì?
Ẹ wò kódà ó ń kí mi.
Ń gbá bọ́ọ̀lù dáadáa.
Bẹ́ẹ̀ni.
Èhè ọ̀dàbà ẹ̀ ah ọ̀rọ̀ tá a tiẹ̀ sọ tó o bá ń sọ láàárọ̀. Jẹ́ ń bọ̀.
Ẹ wò bàbá, tó bá di létà tẹ́ bá wọlé.
Tá a bá ní àwọlé mo lè ti gbàgbé àbí kí n ti tún fi ṣe nǹkan mi. Lọ́rùn kìsẹ́ńjì kan wà ní Yàrá òun rè nítorí owó ìbò ti wà yìí, kó o jẹun nínú rẹ̀. Ọba ti wá jẹun, kó o tún ra oògùn tó lọ fẹ́ rà. Ra oògùn kó o jẹun o. Jẹun kó o lo oògùn.
Ẹ ṣé bàbá.
Madam, ẹ make sure pé ẹ ń lóògùn yín dáadáa o.
But ṣé ẹ sọ pé ìyá yẹn ń lóògùn ṣá?
Ìyá rẹ̀ ń lò ìyìn àti pé tí ọba lò ẹ̀mí ló lẹ́yìn díndín wà bí tẹ́ ẹ wá bí pé àyà àwọn tá a jọ wà ládùúgbò kẹfìn kankan ṣàánú wọn kẹkẹ fún wa lóògùn. Tí bí ọba tiẹ̀ wá lóògùn tó ní nǹkan kan tó ṣe sí.
Tí mo fi ń béèrè náà nìyẹn pé ṣé wọ́n ń lóògùn.
Sọ lọsibítù tó gbé lọ ìbọn lọsibítù ìbọn kan wá lùgbò òun fún wa lóògùn òun fún wa gbogbo ẹ̀ bọ́fà dóòsì bí kan ni à ń da gbogbo kébílẹ̀tì jẹ. Ọrùn ní ọrùn ló dún bẹ́ẹ̀ látijọ́ yìí lọ́rùn ọ̀nà yìí, ṣùgbọ́n èmi ti mọ̀ pé kóògùn tí ò lè ká ọrùn tí ń dùn mí o.
I am tired. I am tired. Ó ti sú mi o. Ẹ̀mí mímọ́ ojú rẹ̀ dà.
Bọ́lá ní Bọ́lá ní ìyá àbèjì ó máa ti ń kì í.
Ẹ̀yin lẹ mọ̀ ó kì í.
Ṣe eré ìgbà tí mo ti rí
Ẹ̀yin lè má tètè múra títí tí mo ṣe kò wá lẹ́nu iná kẹ́ tó mọ̀ sí wá ti kí ọmọ rẹ̀.
Wọ́n ló mọ̀ pẹ̀lẹ́ tiẹ̀ tiwa náà fẹ́ẹ́ dé. Ẹ wá dúró ká má fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Kíkẹ́ fẹjọ́ ẹ̀sùn mi o.
Ó yẹ kó ti mú Kíkẹ́ ló ní jọ́ọ̀bù nìyẹn. Ọ̀rọ̀ Kíkẹ́ ló wá ń pọ́n bẹ́ẹ̀ yẹn. Má má dá lóhùn. Èmi wo ni mi ò jẹun? Ṣé bí nǹkan tí bá rí ni mo máa jẹ? Mi ò ṣáà lè pa ọmọ lọ́mọ. Kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ọpẹ́lọpẹ́ Àyìndé ọmọ lálọ́dún àtòjogún lé. Ọjọ́ ₦100, ọjọ́ 200, ọjọ́ ₦1,000 bó ṣe ń fún mi yẹn. Tó bá dẹ̀ ti fún mi, èmi náà fi wá nǹkan jẹ. Ṣé mo fẹ́ para mi nàbí màá lọ jà ní nǹkan tí màá rí náà ni màá jẹ?
Ó fi sílẹ̀ ẹ́ sórí èrò tètè jí, èrò tètè sùn, tèrò báyìí mo là ń sọ fẹ́rò tí ẹni mo ń sọ fún kò jẹun wẹ̀kẹ́ lọ́tọ̀ọ̀tọ̀, ọrùn wa ń mì báyìí, ó dẹ̀ ní oúnjẹ kò ṣàǹtínàǹtà agbólómu jọ kí làgbo fẹ́ ṣe inú ọ̀rọ̀ rẹ̀ wọn ò ya scan ibo lọmọ dúró sí, báwo lọmọ ṣe ṣe nínú ikùn àmọ́ agbó iná ni ṣáá bí olókùn.
Ó fẹ́ máa jẹun o.
Ti gbọ́ màmá jẹ.
Ṣòro nǹkan tí màá ṣe ń sìn ni pé ẹ̀.
Madam, ṣe rí àwọn aṣọ tẹ́yìn ń sọ yẹn, tèmi bá wọ èmi ò kí ń jáfáfá, àmọ́ tí bá wọ àwọn pépépépé báyìí, máa ṣiṣẹ́ gidi, máa jáfáfá.
O rò pé tó bá wọ àwọn aṣọ yẹn ní jáfáfá, ìwọ má wọrí. Sórí àwọn aṣọ tèmi máa rà fún ẹ yẹn, tó bá wọ̀ báyìí, wàá jáfáfá tó pé tó bá cover báyìí, wàá cover, wàá wọ jean, wàá wọ nice top, wàá wọ òkè, máa smart, má fẹ́ fọṣọ wàá sáré fọ, wàá fẹ́ sọyìn wàá sáré ṣe, o get, wàá smart, wọ́n tó bá rí rẹ̀ bá mi, ṣé wọ́n lè fọ ọmọkùnrin kó máa respect ẹ pé àwọn ọmọ yìí o fine, àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n tó wà lóye ọmọ mọ̀ pé ó ti upgrade level ẹ̀ ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, o get.
Madam, ṣe rí àwọn aṣọ tẹ́yìn ń sọ yẹn, tèmi bá wọ̀, ẹ máa hate mi, mi ò ní dá nínú ẹ̀ má dàbí olóyún.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀hún tí ìwọ bá wà àwọn ọlọ́ọ̀mí sẹ́yìn wò ní dára ìwọ̀n o ṣé wọ́n wà lórí fáìbù ṣe wà yìí àti kí wọ́n fáyìn o dàbí wèrè ni mo fẹ́ rárá. Ṣé tó bá wọ jean, tó wọ top, tó cover up, tó ṣe tó fine fine girl ní ẹ̀nà ó ní nice shape, ó dẹ̀ fine, but àwọn aṣọ tó ń wọ̀ tó gbèdé sẹ́ ọkùnrin gan ní respect ẹ̀. Ó ṣé o mọ̀ ni ó mọ̀ òkè lẹ́yìn tèmi ò má múra báyìí. Ṣó ti gbọ́ mi? Ìjọ tí má ṣe tó múra báyìí máa já mọ́ ẹ lára ni. Ṣùgbọ́n ẹ tó bá jùmọ̀ yá nínú ọkọ̀ tí màá ṣe pé ni mo sọ fún ẹ yìí, má múra báyìí mọ́, àwọn wọ́n jí wa ó rẹ pé o ò ní ní àbí máa wọlé fún ara mi, máa mú ẹ jáde, máa lọ ra aṣọ fún, máa ra jean, máa ra correct jean fún ẹ, máa ra correct tops. Àwọn fẹ́ pé tó bá múra báyìí wọ́n gbọ́n máa wò ká àṣewọlé lè ṣe ti gbọ́. Kí ló tó wá wọ̀ bí kókó rẹ̀ sóúnjẹ kí ló lọ́ yẹ kó fọ̀? Má bínú mà, bó jẹ́ rí ni má bínú mà. Àwọn akẹ́kọ̀ọ́ olóṣì ṣùkò mi wá rí báyìí sí kókó kókó ní lọ mọ́ kíchìn àbí kókó kókó mọ́ bedroom ó múra báyìí ọkọ mi tó jẹ́ pé ah bàdó mo ní sórí búkú múra báyìí lè ti tèmi o wèrè aṣọ bó tó yẹ kó wọ́n sẹ́yìn kó.
Ara ẹni kú yẹ lórí ẹ nítorí pé mo ikú ní lára pé àwẹ̀ tí mo gbà, àwẹ̀ tí mo gbà, mo gbọ́ ni wọ́n sọ, wọ́n dìde sọ pé ikú yẹ lórí aya rẹ tí o bá ti gbàgbẹ́. Mo ṣe fèsì, mo kàn rántí pé ikú yẹ.
Ṣíṣe àwọn òkè kí ló fẹ́ jẹ ẹ̀wọ̀n kú ẹ ṣe gan-an. Ó ṣe kí ni?
Ó sùn bí bébì.
Eléyìí sùn. Eléyìí. Ní eléyìí ò ṣe ọmọ kékeré lè sùn báyìí o. Àgbàlagbà eléyìí sùn bí adult ni. Anyway, bó bá ṣe wọn kó.
Ní ẹ̀rọ ibi adult ẹ̀kọ́ wọn bàjẹ́ kí ọrùn mi.
Òun tí a máa wọ̀ sí ẹ̀. Inú ẹ̀ ò ṣe bí adult people.
Kò sẹ́ni tó lè bá mi sọ ṣé ó máa lọ ni. Ẹ wò, ẹ wò bó ṣe rí, olè, ó dàbí wèrè, olóṣì, olè, agbọ́kọ dọ́kọ̀dọ́kọ̀ wèrè. Ọ̀gbẹ́ni òṣìṣẹ́ òun má bẹ̀ mí o, kò ṣẹ̀ mí o, sista tó yẹ kò ṣẹ̀ mí.
Ẹ má bínú.
Ọlẹ́ kò ṣe mí, láàrin mi àti kò ṣe mí o, ṣùgbọ́n ìbágbépọ̀ mi àti ẹ̀ mo ti fòpin sílẹ̀, mo máa lọ jẹ́jẹ́.
Ẹ má bínú. Jọ ẹ jọ má.
Gbẹ́ni sáwọn, gbẹ́ni ṣiṣẹ́ jáde. Olè, olè, aṣẹ́wó, olóṣì. Ẹ wo ibùdó tí tó mọ̀ ọ̀dọ́ ṣe make up lójú ẹ̀. Ẹ wo ojú ẹ̀, ó ṣe make up. Ẹ wo gbogbo aṣọ tó wọ̀, ẹ wo gbogbo cleavage ẹ̀ lílé yìí ta. Ẹ ṣaṣọ lílé tó wọ̀ ẹ, wo ní kọ́kọ́ mọ̀ ibo lẹ́sìn kọ́kọ́ mọ̀ ọ̀dọ́ máa wọ bum short nínú ilé. Ẹ kó fẹ́ clean TV láàárọ̀, kó wọ brown pants, ṣọ́ máa ṣe bẹ́ẹ̀?
A ní kí ìwọ náà máa wọ àwọn aṣọ tó máa bo gbogbo ara.
Kí ló wọ̀?
Àmọ́ èyí tó wọ̀ yìí náà wà òkè.
Ẹ jọ̀ọ́ sísá, ẹ má bínú o, ṣaṣọ lówó yìí. Jẹ́ kó gbọ́ gbogbo ṣèbọ̀ ẹ̀ jáde. Ẹ wo èmi fún ara mi gan married woman, ṣé ẹ rí nǹkan kan? Ohun kan tó ń ṣò.
Ẹ kọ́ bẹ̀rẹ̀.
Mo kọ́ bá dọ̀rùn, kò sí nǹkan kan tó ń ṣò lára mi, nǹkan mi kò sí nǹkan kan tí mò ń wá. Mo ti má rí, mo ti má rí náà nìyẹn. Ìwọ ṣe make up wèrè, ẹni pé ó lè gbọkọgbọkọ ọ̀dọ́kọ gbogbo ẹ̀ ló pẹ́ sí lára. Èwo ni kó máa kó mọ̀ọ́dọ̀ máa bèrè ẹ̀ uncle ṣé ti jẹ́, kó máa bèrè lọ́wọ́ ọkọ bóyá ọkọ mi ti jẹun, bóyá ọkọ mi ti yó, bí kò máa bèrè pé kó máa gbọ́ ṣọ́ra sí bedroom, ṣọ́ra ṣe bẹ́ẹ̀ ni. Ah, Sista Tonia, ẹ ṣe ṣe ẹrú tẹ bá mi wáyé, ẹ máa bá mi kó lẹ́lẹ́sìn mi ṣé tápà àbílẹ̀ ìbò.
Tápà ni.
Tápà yẹn ṣẹgbẹ́ wèrè tápà lò ẹgbẹ́ ṣàlọ́ bàbá mi lọ bá ti ráwọn ọmọ bóyá àwọn tó kiri tòmátì yàbá àwọn ọmọ tó ti àwọn tó ẹgbẹ́ àwọn neighbor mi gan pàápàá àwọn ọmọ 100 ní yàrá kan tí n bá lọ bá sí ní ẹ̀ máa lò tó máa fún mi lọ́mọ bọ̀ ṣẹ́rẹ́ léyìí èmi ò fẹ́ o.
Ẹ má bínú. Ṣé mo lè bá yín mú
Àyíké má bínú, ẹ ṣe, ẹ ṣe sista. Pápẹ́ mi ò ṣe mí, ò ṣe mí, ìbágbépọ̀ tó tèmi àti ọ̀dọ́ ṣe é ṣe ni.
Ìyàwó mi, dájú àti ọba yín wà lílẹ̀. Wọ́n lè máa bá yín fọ aṣọ yín. Ìyá aṣọ yìí pé lè máa fọṣọ yín ju ṣẹ̀dámì yẹn lọ. So, ẹ bá lọ ṣe lè sí ọ̀rẹ́ mi.
Anyway, ọ̀rẹ́ mi mọ̀ pé o ò lè parọ́ fún mi. But since tó ti sọ fún mi pé òun ló ń bá ọ̀gá fọṣọ, definitely máa good nìyẹn. Yeah.
Anyway, uncle, kí lórúkọ yín?
Èmi sí lórúkọ mi sí.
Èmi sí.
Mi sí Olúwa.
Wow. Ṣé ẹ máa ń fọṣọ obìnrin náà?
Kò sí aṣọ táwọn ò kí ń fọ.
O lè máa fọ suit.
Bẹ́ẹ̀ ni, a máa ń fọ suit, a máa ń fọ native náà sir.
Rárá, and then ṣé o máa ń gbowó kó tó fọṣọ ni àbí tó bá fọṣọ tó ló máa ń gbowó?
Àwọn ò kí ń gbowó. Tá bá ti fọ aṣọ yẹn tán, tá bá ti wá iron ẹ̀, bá ti parí ẹ̀, tá bá ti kó wá, ìgbà yẹn kọ́ la ṣe máa gbowó.
Oh, ìwọ máa ń fọṣọ tán kó tó gbowó.
Bẹ́ẹ̀ ni sir.
Iṣẹ́ ẹ̀dá ẹ lójú nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Èmi ò wá ní ṣe tèmi bẹ́ẹ̀, mi á fún ẹ lówó kó tó fọṣọ.
Ah, ẹ ṣeun sir. Ẹ ṣeun sir.
Ọ̀rẹ́ ò ń bọ̀.
Ẹ ṣé gan bàbá ọkọ mi. Ó sì ẹ̀dá tó pèlè ìjọba àmúwá yìí ọkùnrin ni. Ẹ ṣé gan. Bàbá ọkọ mi, kí lẹ máa wá jẹ báyìí?
Parí náà.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ọlọ́run ṣe ìyanu, mo ti ríṣẹ́.
Ó ti ríṣẹ́. Olúwa ṣe.
Mo ríṣẹ́ ìyàwó mi, mo ríṣẹ́ nígbà tí mo débẹ̀, ó dàbí Ọlọ́run wá kó agbára àti ẹ̀mí mọ́ sínú ọ̀gbẹ́ni yẹn. Ó ní bẹ̀sẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ṣe oníṣẹ́ yìí máa ń gba owó kẹrẹ ṣiṣẹ́ ní àgbo kẹrẹ ṣiṣẹ́ àwọn gbaṣẹ́ àwọn padà gbowó. Ó lè mi ò ní kọ́kọ́ gbéṣẹ́ fún ọ, máa kọ́kọ́ fún ẹ lówó náà. Ló bẹ̀ sọ̀rọ̀ yìí òun ra
Àwọn ọkọ mi ṣòrí gbogbo àti mo máa ń bá ẹ sọ̀rọ̀ pé kò yé ronú mọ́ tó kí n gbọ́ sí mi lẹ́nu ká ló ti wá fi ronú ti fi dá ìsàn síra ẹ̀ lára ń sìn tó ti wá rí iṣẹ́ báwo ló ní dìgbà.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà yín lẹ́rù bàbá ti ṣe o. Ó ti ṣe, ó mùkúlù, ó mú kẹ̀kẹ́, ó mùkúlù, ó mú kẹ̀kẹ́, ó mùkúlù, ó mú kẹ̀kẹ́, ó mùkúlù, ó mú kẹ̀kẹ́.
Ìyá méjì, ẹ kú oríire, oríire ọba ayé kalẹ̀.
Àmín.
Gbogbo bẹ́ẹ̀ ṣe bó ṣe kọrin wọlé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ gbogbo ẹ̀ lèmi létí mọ́ ojú mi lóye tẹ́lẹ̀ gbọ́ gbogbo ẹ̀ lèmi gbọ́ ẹ̀ lẹ́ oríire ọba yín yọ ọba yín kalẹ̀ ẹ̀ lẹ́ Ẹ wà ẹ máa wò ó ti on the 27 oṣù kẹta, on the 27 oṣù kẹta, mo gba 1,000.
Kí ni?
Tèmi sì ń gbọ́ on the 27 oṣù kẹta fún yàbẹ̀jì 1,002, èèyàn bí owó àkọ́kọ́ tí ọ̀sán báyìí. Ètò tó ń ṣe bí ẹ ń tẹ̀lé lórí ọgbà one two 200 lélẹ́yìí, ọgbà 200 ǹjẹ́ bí ẹlẹ́ẹ̀kejì, bí ẹlẹ́ẹ̀kẹta, on the 7 7, on the 17, on the 17 ọgbà 150 kò gbó dáadáa ń jọ tó wá pẹ́ ìjọ tí ń bóde.
Àyìndé, dúró náà, kí ni ìtumọ̀ gbogbo owó tẹ̀ ń ka yìí?
Àwọn owó tí mo máa ń fún ọkọ̀ ọba sí
Ẹ mo mọ̀ pé máa ń fún mi lówó, àwa náà ò parọ́ pé ẹ fún wa lówó. Kí ló dé tẹ ló ń kọ́ sílẹ̀ ṣe?
Ẹ̀ẹ́dẹ́ kọ́ kẹ́ni torí irú ọdún òní yìí náà ni ibi wo ibi wo ibi tí gànà bẹ̀ mọ́ wa tí mo fi ń gbọ́ tẹ̀ ń dáre owó tí ń ṣe wo bàbá tí ń ṣe wo nǹkan tí bàbá ṣe wo ọjọ́ ṣe náà ni oríire yín, oríire tèmi náà ni, torí àwọn ẹ̀pẹ́ sísì kan bẹ tí ó yẹ káwọn náà fowó sọ́ọ̀kì tá àti ìrísí so àwọn owó òun tọ́lọ̀ sọ pé kọjá ní tọ́wọ́ tiẹ̀ èmi náà lọ gbé ẹ̀yìn ní dísánnáwí àbí kí wọ́n máa gbé tí wọ́n máa ń kọ́ owó pamọ́ sí i, èmi náà rí gbé jáde ni. Bí mo ti wá gbé jáde tí mo kà á wọ́n kàn rọra bá ń fi àánú àti.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ sọ fún wa pé gbogbo owó tẹ̀ fún mi, ẹ sọ fún wa pé máa gbà padà?
Owó yé mi àti èmi ò bí ò ní sọ méjì.
Àyìndé, Adébọ́lá ọ̀pá ti ń kọrin ayọ̀ báyìí. Gbogbo ilé ìtukọ̀ yìí ń ṣe wàhálà, a máa sùn.
Ọ̀sọ̀ọ̀sẹ̀ sọ̀rọ̀ wọ́n tó sì wà dákẹ́ síbi odò tí ó ní sàn tẹ́lẹ̀ bó ti sàn ló ṣe kókó.
Ìyẹn ń ṣe wàhálà.
Ìyá méjì wẹ̀rẹ̀ là á gbọ̀. Méjì méjì ẹ̀lẹ́ ẹ bá yìí ẹ bá yìí o ẹ̀lẹ́.
Wọ́n ti sick. Mi ò rí wẹ́rẹ́ so gbogbo owó tó ń fún mi látọ̀.
Síbẹ̀ àtàwọn ilé tí kò sí lọ yẹn.
Ẹ sá sanwó fún
Wọ́n try táwọn ṣe
mi. Kí a lè rí.
Ẹ̀mí mímọ́ ojú rẹ̀ dá.
Ẹjọ́ ṣàmù.
Lọ́wọ́ second síta.
Yeah. Sir.
Báwo ṣe wọ́n kì?
Ẹ mo rò bí ẹ máa ti ní ìdáṣọ yìí, mo ṣe ní tètè parí ẹ̀ kí n kó wá fún kí.
Tọ́ ni tọ́ ni sọ. Ṣé mi jẹ́ ló?
Rárá sà.
Sure.
Bẹ́ẹ̀ni. Okay sir.
Kí ló ṣe ìgbọ̀ngàn ṣùgbọ́n láì?
Really appreciate
Ẹ ṣeun sir.
Yeah. Yeah. Ṣe weekend.
Okay sir.
Honey, babes, ṣé o ṣọ́ pé àwọn aṣọ tó kó wá fún ẹ kò sí nǹkan kan tó ṣe mú mi, kò sí tó jóná àbí tó ní ìsìnbẹ̀?
Not really.
Are you sure?
Yeah, tí wọ́n dọ̀dà.
Because ó mọ̀ pé irú àwọn èèyàn báyìí tó yẹ pé wọn ò lówó ẹ̀ tó ń pọ̀ báyìí, tó bá bá wa ta rich ta lówó, tó bá bá wa ṣiṣẹ́, wọ́n máa like láti take advantage nígbà mi ṣó mọ̀. And irú bọ̀bọ̀ yìí, èmi ń wò bí ẹni tó jẹ́ pé ó máa lazy, ó lè máa iron aṣọ sí kó jóná, àbí táṣọ ẹ bá sọnù, ó máa fọlọ́pàá gbé ni.
But baby, but ṣé kí ló máa ń ṣe ẹ náà? Gbogbo nǹkan tí ilé ayé òjò ọlọ́pàá lọ. Tí mi tí mo dọ́kọ̀ ẹ̀kan tí bá ṣe, o lè fọlọ́pàá arrest mi o. O like ọlọ́pàá gan. Ọlọ́pàá, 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 arrest, arrest, arrest. Kí ló dé?
Bá mọ̀ pé èèyàn possible. Pẹ̀lú àwọn èèyàn tó bá lówó báyìí tó máa ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn rich people, wọ́n máa ń try láti oh get like. Ah. Okay, I'm sorry, I'm just saying, I mean, your stuffs are expensive.
You see, are you
Okay.
Kẹ́dà, wo bí ṣe bẹ́ẹ̀ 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 ṣe ń rùn gbà tó wọlé.
First time tó wọlé lé mo ti mọ̀ pé lè lálùbáríkà. Ìwọ wá ní three different shirts tẹ́mi ra fún ọkọ mi nígbà tí mo travel. Mo ra purposely lọ́jọ́ fún ọkọ mi. Ìwọ wá sọ pé òun rí kankan nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀rọ̀ tó ṣe ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ti ya wèrè. Ó wá dúró síbẹ̀ yẹn. Ìwọ sọ pé òun rí kankan nínú shirt mẹ́ta, òun rí kankan bẹ́ẹ̀.
Sí nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ tí tèmi ṣáà ní pé it's a wrap, kò síṣẹ́ kankan fún ẹ nínú ilé iná, kó ra kó rẹ, kó kú ṣe ààrẹ, kó bọ́ síta nínú ilé mi.
Mi ò jíṣẹ́ tiẹ̀.
Shut up!
Èmi sì ṣé mo jẹ́ lóhùn?
Sá. Rárá.
Ṣé ó ní nǹkan kan tí mo ṣe fún ẹ tó dàbí ẹ̀ṣẹ̀? Àbó ní owó kan tó béèrè lọ́wọ́ mi tí mo fún ẹ tó kàn need, o need owó yẹn wá bí mi fún ẹ kẹ́kọ̀ọ́ sí ẹ. Kí ló wá dé tó jí mi láṣọ? Ṣé o rí aṣọ tó jí gangan yẹn, tó jí kó yẹn, tó bá wá bá mi, tó sọ fún mi, ah, o need aṣọ yẹn o, aṣọ yẹn gangan mo sọ, ó mọ̀ pé màá fún ẹ náà, ó mọ̀ pé mi ní ìwò pé ẹ̀mejì tí màá fi fún ọ.
Mi mú yín láṣọ.
Òbí, nǹkan tí mo hate jù láyé mi, tí mo kórìíra jù ní ilé ayé tí mo wà, òun ni pé kí èèyàn máa jalè, kó máa mú nǹkan mọ́ nǹkan. Èmi sí, ó jí mi ní aṣọ. Báwo mo ṣe ní mọ̀? Mo sọ bí mo ṣe ní mọ̀ fún mi, kò sọ fún mi, ìwọ nìkan ló ń fọ aṣọ mi. Mi ò disappoint ara ẹ̀, mo ṣe disappoint mi.
Ẹ sà, mi ò mú.
Shut up! Shut up! Tábàlà bàbá sọ̀rọ̀ kékeré òkè dá sí gbogbo ẹ̀mí òṣìṣẹ́ yẹn sọ̀hún. Idiot!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ lọ, mi ì lè mú aṣọ yín bó bá jẹ́ kó fún mi bá ni mo lọ kó lè sẹ́ ọ̀kan tó kún bẹ́ẹ̀ nú ẹ̀. Bí mo ti ń lọ sọ, mo ti sáàṣẹ fi wé mi rí.
Get out! Ọmọ tó yà sọ́kọ̀ mi parọ́ nìyà àbí? I said get out! Out! Are you mad? Get out! I said get out! Fool! What's that? Idiot! Àwọn ọmọ táàdìkà! Orí òpè ó sọ pé èmi àtọkọ mi parọ́, kí ló mean? In fact, wọ́. Sori, nǹkan tí mo máa sọ nìyẹn. Nǹkan tí mo máa sọ nìyẹn. Wọ́n ló máa fẹ́ ìgbà àwọn idiot yìí. Òun nìyẹn sì tí máa bẹ̀rẹ̀ sí máa work out ni. Ẹ ní pẹ́ mi o, mo ń sọ sí ìwọ ń lọ, you're working out on me. Bí pé nǹkan tí mo sọ yẹn wèrè ni mí. Every time ló bá dẹ́kun mo kàn náà, mo kàn náà. Ṣé ó yẹ kó jí shirt mẹ́ta mẹ́ta àwọn ọmọ táàlìkà, àwọn ọmọ tí wọ́n rówó mi wò? Ó lè yà mí wèrè. Pa mí ṣe.
What is the matter? Oh, what oh? I don't know again. Ó sú mi o, I don't know. Kí n tó ṣe. Everywhere I go, ó máa dára ni mò ń gbọ́ o. Ẹ̀mí mímọ́, where are you? Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ dà. Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ ni mò ń wò. Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ dà. Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ ni mò ń wò. Bá mi, ó ti sú mi o. Kò yé mi mọ ohun tí mo fẹ́ ṣe o. Mo ti gbàwẹ̀ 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 gbàwẹ̀, mo ti bẹ̀ tán o. Mo ti relé wòlíì, mo ti wẹ̀wẹ̀ odò, ó sú mi o. Àánú rẹ nìkan ni mò ń dúró dè kó fà mí sókè. Olúwa jọ̀wọ́ o, pàṣẹ fún ẹ̀mí mímọ́ kó ṣàánú mi o. I am tired. I am tired. Ó ti sú mi o. Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ dà. Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ ni mò ń wò. Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ dà. Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ ni mò ń wò. Kí ni lámọ̀rí mi fẹ́ sọ láàrin èrò? Wọ́n ní kí ni mo fẹ́ sọ, mo ní pé no idea. Torí tí n bá sọ ọ́ tán o, imú lọ́ máa yí gbẹ̀yìn. Olúwa mú mi re èbúté ìmúṣẹ o.
Mú mi kúrò ní oko ìlérí o. Ṣèbí nínú ayé yìí o, àwọn ọkọ ò mọ ìyà.
Bá mi wọ ẹsẹ̀ mi kò sí bẹ́ẹ̀ mọ́.
Ẹsẹ̀ wà mí ní sùúrù.
Ẹsẹ̀ mi ò sí bẹ́ẹ̀.
Jókòó tẹ́lẹ̀ tó lọ́wọ́ tó wo bá mi ṣe jẹ́ dọ́tọ̀.
Ó ti wá síbí báyìí.
Ọmọ náà ṣe gbẹ́sẹ̀ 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 lè gbẹ́sẹ̀ lè tó o ti lọ rẹ̀ bẹ́yẹn ẹ̀ ní sùúrù ṣùgbọ́n yálà kí lọ́sọ̀ ṣùgbọ́n ń bọ̀.
Ìmísí. Wọ́n lọ. Ìmísí wọ́n lọ. Ìmísí.
Madam.
Masa, masa, masa.
Relax, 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 relax. Ẹ relax na, ẹ relax na. Bó bá ń gbé kíní sọ̀hún náà. Fi kíní sẹ́yìn madam gan. Ẹ relax, ẹ relax ẹ náà.
Ẹ dúró náà. Ẹ wá, ẹ wò. Ẹ mú, ẹ bá mi mú. Ẹ mú. Àní ẹ mú. Ẹ mú.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣá relax. But Mr. Oyún ti máa pa mí ní mo ti sìn.
9 months plus ni, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
9 months?
Dókítà, àsìkò bí wọn ti tó nìyẹn. Ẹ ṣe jẹ́ ká máa gbé wọn lọ sí hospital.
Hospital?
Ẹ jẹ́ ká máa gbé wọn lọ sí hospital. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, sorry, sorry, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ṣé ìní owó hospital sí?
Dókítà, mo ṣàlàyé fún mi lórúkọ ọpọlọ, ẹ ṣàánú mi.
Ẹ ní owó hospital. Ẹni sùn, ẹni sùn. Ẹ madam, ẹ má worry, ẹ má worry.
Ẹ bá mi yọ.
Láyọ̀ ẹ máa Ẹ máa bí ṣáà.
Ẹ bá mi yọ.
Ẹ pẹ̀lẹ́.
Mọ́ra.
Ẹ
Dókítà, ẹ ṣàánú mi, ẹjọ́ bá ti fẹ́ ṣe ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ̀mí mímọ́, where are you? Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ dà. Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ ni mo rí.
Bákan náà sì ni òkú tí bí, òkú tí bí.
Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ mọ̀ kó tó máa ṣẹlẹ̀ ń sìn ẹ̀, mo fẹ́ sáré lọ mú nǹkan ni, ẹ̀yin ẹ̀ máa lọ, máa bá yín.
Ṣé ibi tó fi lọ mú kàn jìnnà?
Kò jí nílé náà ni mò ń lọ mú.
Bá mi, ó ti sú mi o.
Dókítà, kí ni ká ṣe? Kí ni kí ọjọ́ kẹta ló ti wà lẹ́nu, ẹ̀ ṣàánú mi.
Ọwọ́ Mr. Misi, má jẹ́ kí n tán yín. Ẹ̀yin náà rí effort wa lórí ìyàwó yín from day one. We've tried all we could. But ṣé ní nǹkan tí mò ń wò yìí, condition tí ìyàwó yín wà, ó wà very critical for now. Kì í ṣe nǹkan tá a lè máa handle nínú ilé yìí mọ́. Ẹ wo, tí báwọn pẹ̀ fẹ́ rescue wọn dáadáa, we have to refer her to the hospital.
Ah!
Yes, ẹ má kẹrù báyìí. Bó ṣe wà yìí, CS ló máa ṣe fún wọn.
Yes.
Yes. Mr. Messi, owó tí owó nǹkan tá à ń sọ ẹ máa ná yín is ₦150,000.
Dókítà, mo ní kí 150 ṣàánú mi, ní ìnáwó náírà lọ́wọ́, ẹ ṣàánú mi.
Ẹ wo, life ìyàwó yín gangan là ń sọ yìí.
Ọlọ́run yìí ni wá rí o. Ń bẹ́ẹ̀ kẹrin mi lọ́wọ́, ìyàwó mi wà nínú wọ́n lè nílò 150,000. Kò dẹ̀ síbi tí mo fẹ́ rìn sí tí ọmọdé ní kí wọ́n rí sí bí ẹ̀ lè help mi jọ.
Wow, 100.
Ọ̀rẹ́.
Níbo ló ti mọ gáà yìí?
Gbàdé náà ni wọ́n kò sọ wẹ́n last time. Gbàdé náà ni.
Ṣé kò lè bá wa ṣiṣẹ́ ṣá?
Ẹ wo, ah, tí wọ́n pè ti ṣe kò síṣẹ́ tí mi lè ṣe.
Kò síṣẹ́ tó lè ṣe.
Kò sí tí wọ́n tọ́lọ̀ má ṣe ń jẹ Ọlọ́run, iṣẹ́ kíṣẹ́ tí bá rùn máa jẹ, ẹ jọ tó Ọlọ́run.
Ṣé wàá lè ṣiṣẹ́ tó wọ̀ clock ni?
Kò sí, kò sí. Ọlọ́run ṣe dá ayé àtọ́ máa ṣe.
Jean Picasso.
Yeah. Mo fẹ́ very very clean job. And first thing láàárọ̀ la. Latest by 9 o'clock. Mo fẹ́ rí alert ẹ̀.
Yeah, I will show up. I'm sure.
Mi fẹ́ káwọn boys yẹn rí traces kankan. Okay. Very good. Right.
Charlie, Big Brother Africa. One love, one love.
All right, bye.
Wọ́n lè máa ń tiẹ̀ máa lọ́tì. 100. Ẹ̀yin kí ni ká wá ṣe sọ̀rọ̀ rẹ̀?
Ọ̀rẹ́ tó máa ṣe kíkà ẹ̀pẹ̀ náà.
Ojúlówó oníṣẹ́ àná. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé guy tó bá tẹ̀lé láàárọ̀ la wọ̀ wá síbí báyìí, 150K tó nídìí yẹn láti ready.
150 máa rí láàárọ̀ la.
Yeah.
Mo wá lọ́la.
Ó ti rí pé Ọlọ́run ló yọ wá. Tá a ti dé, tá a ti dọ̀dọ̀ àwọn arábí tọ́lọ́pàá fi páàkì wèrè rẹ̀.
Àtẹ̀tí dúpẹ́ lọ́lọ́run náà pàṣẹ ń bẹ̀ nǹkan ní ṣùgbọ́n kọ́ ló ń ṣe mí báyìí.
Ọpẹ́ gidi torí bíbẹ̀ kò ń tàn sọ yìí káàbàámọ̀ sọ wọn ò bá jọ kó wa pọ̀ ni.
Ẹ má dúpẹ́ yóò a ti dúpẹ́ dúpẹ́ tó ń ṣe mí báyìí sí ìyàwó mi ń rọbí nílé, mo ní ìdòwò báyìí sí owó yẹn wọ ni problem tèmi.
Ọmọ wa ti wọ́n ti béèrè fún owó. Kí wàá la lè ṣe irú rẹ̀ ló sì rí kan sí kan lẹ́nu rẹ̀. Kí ni wọ́n ò pàtó lè ṣe gan-an?
Orí mi tẹ̀tẹ̀ tí wàá dàrú bá mi mọ̀ mi ò mọ nǹkan tó fẹ́ sọ pàápàá.
Nǹkan kan sọ sí mi lọ́kàn o. Ọ̀gá rẹ̀ tó ń bá fọṣọ pé
Tí mo lè sọ fún yín pé wọ́n lé mi kúrò ńbẹ̀.
Ìbò olólówó jáyé ẹjọ́ pé ọba ní ẹlẹ́ ọ bó ọ̀rọ̀ dùn sọ lẹ́nu jẹ náà nìsín tí wọ́n lé ọkọ bẹ́ẹ̀. Ebi jò ní tí àwọn ọ̀gá rẹ̀ ti ń fi àánú lé ọ kì í mọ́ sí àánú dáadáa tata ni kò grab ẹ̀ báyìí. Ebi orí kunkun kan sẹ́nu sọ́sọ́sọ́ bí wọ́n sábà Mẹ́ka báyìí ni ọlọ́sọ yín lọ́sọ yín bọ̀, ọlọ́sọ yín lọ́sọ yín bọ̀, ọ̀dà ń gbà náà ọwọ́ adílé ní ìsìn wákè máa tẹ̀mí tí ò ń bẹ̀ ni.
Ẹ fi grab your cup lé ọ̀rọ̀ àánú kan ní grab kí ni solution? Ṣé àánú ni? Ṣé grab your cup ni solution tẹ̀lé ni?
Wọ́n bá lé ọmọ lé pé ó nìkan lọ làbáyọ tá a ní báyìí o.
Kí n pè é.
Kì í tẹ́sí pé kò pé gan, mú fóònù rẹ nísinsìnyí kò pé kí n rí fàkátì ó yá pé pé Pé.
Ẹ try number. Kí n wá nọ́mbà wọn.
Bí so bí ṣé Bílíàmínú.
Kò ń ṣe ẹ serious ìṣẹ́jú kan náà, ewu ti Bílámínú, ṣé Bílámínú lórúkọ wọn ni?
Èmi ò pé Bílíàmínú lọ̀gá rẹ̀ ń jẹ́ nígbà mò ń rí bí bí bí.
Ẹ ti rí nọ́mbà wọn.
Yóò jọ tẹ̀ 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 tẹ̀. Àjẹrẹ́kì.
Ẹ wá sà.
Bísí.
Bẹ́ẹ̀ ni sà, èmi ni sà.
Alpha.
Ọ̀gá, mo mà ní problem kékeré kan, mo ní kí n. Ẹ ṣe rí, ìyàwó mi ń rọbí lọ́wọ́ ni sà. Wọ́n dẹ̀ ní I need 150,000. Ọ̀gá, hospital kan ni n fẹ́ gbé lọ sí hospital yẹn náà sí, wọ́n ní pé 400,000 ló máa gbà bọ̀ tí ilé tó wà yẹn náà wọ́n ṣètọ́jú ẹ̀ bẹ́ẹ̀, tá bá rí 150 báyìí gbogbo ẹ̀ máa lọ dédé.
Ìsìnkú mo kàn tó ṣẹlẹ̀. Wá yọjú sí mi ní ilé lọ́la.
Ẹ́ ọ̀la.
Yà, wá yọjú sí mi.
Ok sir, mo ti gbọ́ sir. Ẹ ṣeun sir. All right sir, mo ti gbọ́ sir.
Okay, no problem. Thank you.
Ta ló tún jẹ́ mi sí? Sórí gbogbo àwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpicks ẹ̀yìn, gbogbo wọn pátápátá bá bẹ̀rẹ̀ sí ń ṣàwọn ẹlẹ́yọ kọ̀ọ̀kan lórí fóònù ẹ̀.
Sọ̀tàn sọ̀tàn sọ̀tàn, ìbá wa wí fún ọ, ìbá wí fún ọ. Ọ̀gá rẹ o, èmi ti mọ̀ pé ìwọ ló já lọ ya ilé tí kò kún ọmọ tó ya ọ̀daràn. Ọ̀gá rẹ yẹn dáadáa ni ọjà ibò olólówó sọ̀tàn ibò ló ti ní àwa lọ́la. Ọ̀la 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 ọ̀la, ṣé wọn ò lájà ń lé wọn sá?
Wọn lájà o.
Bàbá Sherry, àlàáfíà ẹ̀yin aráàlú báyìí òun ní iṣẹ́ títí wa, torí ẹ̀ la fẹ́ kẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, kẹ́ ṣiṣẹ́. Tẹ́ bá gbọ́ anything or ẹ rí anything strange, ẹ wo, ẹ má hesitate láti fi tó àwọn ọlọ́pàá létí o, torí káà náà bá lè ràn yín lọ́wọ́. Àbẹ́yìn náà láì bẹ́ẹ̀ ṣe ń wá sí station gbogbo ìgbà yìí ni.
Ok bàbá, a dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ wa. So àwọn information tẹ́ fún wa, mo believe pé kẹ́ tún ní one or two things tẹ́ tún máa chip in sínú ẹ̀ fún wa.
Lẹ́yìn gbogbo tí mo ti sọ tẹ́lẹ̀.
Ìkúlẹ̀ ọlọ́jọ́ tí ẹ bá ṣe kú náà ọlọ́jọ́ yìí tí bàbá ìdókè lókè òkè tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ lókè mi ọmọ bàbá yìí jẹ́ o. Olórí ibú mi sí
Ibi tí ó lọ lèmi kọ́kọ́ pé mi ò mọ̀ pé mi sì gba ayẹyẹ ní. Òun ló wá lè dárò, ó lè dárò wálé. Èmi wá kórì kólí tẹ̀sán kólí tẹ̀sán lẹ́ẹ̀mẹ́ wá. Bí ẹ bá ṣe pé mo mọ̀ pé àwọn ìjọba wọ́n burú ni, ó yẹ ti sọ́nà fúnlẹ̀ wá kéde korí Ọ̀yọ́. Ṣùgbọ́n ẹ̀fẹ̀ mi lé bàbá ìdí ọgàn náà lẹ. Jojúmọ́ jojúmọ́ wá kórì tẹ̀sán sẹ́mi mọ́ dẹ́rẹ̀ rí. Ẹ wo ògo tí mo rí lọ́lẹ̀ mi ti sọ o. Tẹ̀mọ́ wọ́n ti gbé mọ̀ pé ẹ̀dùn gbàgbọ́. Èmi ò ní dé bímọ o.
Bàbá, bàbá, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yẹ́ wa máa lọ báyìí.
Kò sójú mi, kò sójú mi pé kóòtù wọn bá mi òye ẹni tó lọ́lọ́ òye wọ́n jẹ́ rí o.
Ọ̀nà rèé.
Kí wọ́n yọ iná.
What is the matter? Oh, what oh? I don't know again. Ó sú mi o, I don't know. Kí tó ṣe.
Tóbi ṣùgbọ́n máa wù mí báyìí kí n lọ sẹ́wọ̀n ni. Mo wá solution sọ̀rọ̀ ilé yìí, kí la fẹ́ ṣe sí i? Mi ní lọ sẹ́wọ̀n, mi ní lọ sẹ́wọ̀n. Ṣé a lè fowó rẹ̀ ni?
Ṣòrí nígbà míì ojú máa ń ti owó. Ṣòrí junction táwa yìí gbogbo ojú ló máa ti owó. Ṣòrí ẹ mo ti gbìyànjú agbára mi o, mo ti mọ iye tí mo ti ná, àmọ́ síbẹ̀síbẹ̀ náà mo rí sáì pé ojú fẹ́ ti owó. Yes baby, òkè wọn náà wọ́n sìn ìwọ ló fa gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn tí bá ń sọ fún ẹ pé má jowú, má jowú, má jowú, owó máa bá nǹkan jẹ́ ni. Ó gbọ́ràn ẹ bó ṣe dé lójú yẹn sìn tó wáyé pé òjò ju bí irú jowú lọ ni.
Máa gbọ́ nǹkan tó
Òun ní normal ground aṣọ pé wà bẹ́ẹ̀ wàá pé ọkọ ẹ mọ́ra ni ó ní láti jowú kọjá yìí débi tó máa la orí ẹni lẹ́nu mọ́rin.
Máa gbọ́ nǹkan tó sọ. Èmi lè ní fà. Ṣé ìwọ kọ́ ló fà? Ṣé ìwọ kọ́ ló fà? Ìwọ náà tí mo kàn travel péré mi tiẹ̀ tí ìdébi tí mo lọ, tó bá jẹ́ pé mo miss flight mi jọ yẹn sí mi ní mọ̀ pé ògbóbìnrin ó tún máa wá ṣùṣe ní ògbóbìnrin wá sílé. Kájí mi padà dé lọ́jọ́ wá gbé wá sórí bẹ́ẹ̀dì wa, gbé kẹ́ yẹn sórí bẹ́ẹ̀dì wa. Eyín ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ronú gbà mí ọ̀rọ̀ yín kò tiẹ̀ yé yàn. Anyway, solution ṣáà ni kò bẹ́ẹ̀ mi wá sí mi ò ní ṣẹ́wọ̀n o, mi ò ní lọ bóyá títí ẹ̀ máa sá lọ. Mo lè lọ US, mo lè lọ UK, I can go anywhere.
Mo lè lọ UK, mo lè lọ Amẹ́ríkà. Láàrin yìí àti ṣé kí n má parọ́ fún ẹ. Mo fi Ọlọ́run bá tó dá mi ṣẹlẹ̀ rí kó síbi tó lè sá lọ́tọ̀ ni mọ́ ẹ. Wọ́n máa fa ẹ̀mí ẹ̀ tó fògùn fà wálé ni. Akíló tó ń sọ̀rọ̀ báyìí? Ìjọba là ń sọ̀rọ̀ nípa èyí. Ẹ̀sùn apànìyàn ni. Kò easy. Kò síbi tó lè sá lọ tó lè fi sí i. Àdúrà táwọn máa gbà ní pé kójú má ti wọ́n ní junction tàdé yìí. Ìjókòó tó jókòó yìí, àwọn náà ló ṣe díbẹ̀. Inú ẹ̀wọ̀n ló yẹ kó wọ̀, inú ẹ̀wọ̀n ló yẹ kí tí wàá kí má tàka kò sí àká nǹkan tá a sọ yìí náà. Tó bá tàkà látàwọn ìdálẹ́ kò lè solve problem tó wà lẹ́yìn. Solution ní ká wà. Omi láàrin ìgbà tí ẹ bí ₦10 million ni mo sọ. Ni mo fún DPO yẹn kó tó lè gbà pé òkè tẹ wà bàbá yìí. Wọ́n tún gbé mi ní condition lórí ẹ̀ pé anytime táwọn bá ti ní ìdí ẹ̀ ṣé wàá yọjú. Mo ní yes, wàá yọjú kódà gan èmi kò yọjú máa yọ mú. Bí bẹ́ẹ̀ kọ́ kò sí advantage fún ẹ láti jókòó báyìí máa sọ̀rọ̀. Babe, kò easy.
Wo nǹkan tó mi fẹ́ mọ̀nà tó máa gbé kò tó fẹ́ ṣe sí mi kémi kú bí mi wá báyìí.
Àdúrà tèmi kan gbà pé kó má ṣẹ̀wọ̀n, tó bá ṣẹ̀wọ̀n báwo lè fẹ́ ṣe ọ̀nà ló fẹ́ gbé gbà.
Kí la fẹ́ ṣe sí báyìí?
Yeah, but nǹkan tí mo fẹ́ béèrè ni pé kí wàá ní solution gangan, solution òun lè mi rò báyìí. Ẹ̀ tún béèrè pé kí ni solution. Ṣùgbọ́n kí ni tí bẹ́ẹ̀ ní ìlẹ̀ múlẹ̀ ìwọ ìyàwó ẹ̀ àánú ìsìn ẹ tí mò ń
Ọ̀rẹ́.
Ká tì wọ́n lọ. Èmi sí mo rí pé o need help. Kí lè wá jọ wà fúnra wa fún ju pé ká ràn wá lọ́wọ́ lọ. Èmi sí ìyàwó ẹ̀ ló wà nínú yìí. Ó ní ìdòwò. Gbogbo làálàá gbogbo ẹ̀ ni mò ń rí. Bó o ṣe ń sáré sọ́tún tó ń sáré sósì, gbogbo ẹ̀ ni mò ń rí. Mo wá rí pé ó yẹ kí n ràn ẹ́ lọ́wọ́. Àmọ́ bí mo ṣe ń ràn ẹ́ lọ́wọ́ ni òun náà máa ràn mí lọ́wọ́. Ó ti yé bẹ́yẹn, àjọ wà fúnra wa ni. Èmi ò ní wá wò ó pé ọmọ ṣé mi ni. Àbúrò gẹ́gẹ́ kan tí mò ń tẹ́ra sọ nítorí pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, àfi dání fẹ́.
Ṣé o mọ̀ pé ìyàwó mi wà ní ìṣòro lọ́wọ́lọ́wọ́ báyìí tí mi àtẹjọ́ mọ́, àbí? Ìṣòro wá rí ìyàwó mi tó wà ní ìṣòro yẹn, ìwọ nìkan lẹ́nu tó lè yọ ìyàwó mi.
Títí báwo?
Òun ìṣòro burúkú. Wà á kọ́ gbéra. Ẹ́ wà á lọ sí police station. Wà á wá lọ bá mi sọ fún ọ̀gá ọlọ́pàá pé ọ̀gá ọlọ́pàá o, ẹni tí ẹ ní ìyàwó ọ̀gá mi pa, irọ́ o, èmi ni mo pa. Òbí sọ ha kọ, kò sí nǹkan tó fẹ́ fi wọ́n ṣe. Níṣẹ́ orúkọ tí bàbá tèmi ti build kó balẹ̀ má bàjẹ́. If not, màá fowó rìn. Àmọ́ kí n tó fowó rìn tó ṣeé ṣe kórúkọ lọ bàjẹ́. Àmọ́ tí wọ́n ìwọ dẹ̀rẹ́ kò sórúkọ kankan tó ní láti protect. Ó ti yé bẹ́ẹ̀, ìwọ kan lọ sọ pé èmi lèmi pa, jẹ́ kí èmi fowó rìn. So o ò lè lè jọjọ́ méjì lọ́bẹ̀. Ó ti yé, èmi á fowó rìn. Yàtọ̀ sí owó tí mo fẹ́ fi rìn tó máa fi kúrò bẹ́ẹ̀, èmi á fún ẹ ní owó tó tówó. Ah ah, Ìmísí, màá tọ́jú ẹ, màá tọ́jú ọmọ ẹ. Ìmísí, màá tọ́jú ọmọ ẹ débi pé àwọn ará àtàgùn nínú ẹ tó bí ọmọ yẹn wọ́n á rò bí mi ní bàbá ẹ ni. Ìmísí, yàtọ̀ sí pé mo tún fẹ́ tọ́jú ọmọ ẹ, màá rán ẹ l'abroad. Ah, màá fún ẹ lówó, màá jẹ́ kó mọ̀ pé ó pàdé ẹnìkan pé ọ̀gá ilé ìbí Ọlọ́run ni. Ìwọ kan ṣe orí yẹn fún mi.
Ọ̀gá.
Ẹ dẹ̀ sure pẹ̀lú nǹkan tẹ́ sọ fún mi yẹn?
Yes, I'm sure.
Are you really sure about that?
Yes.
Officer Lanre.
Yes.
Ó yẹ kẹ́ mọ arákùnrin náà.
Ah. Ìbísí or Ìmísí, yes.
Ìmísí.
And we are actually on top of this case and we are going to take it easy. Whoever tó bá wà lẹ́yìn iṣẹ́ burúkú yìí will definitely not go unpunished. So ẹ fi ọkàn yín balẹ̀.
Ọ́fíìsà, ẹ má gbókò lọ sí olóògùn. Èèyàn kan òde ni wọ́n jẹ́ omi ògùn nínú ògùn ọ̀tún wa. Wọ́n sọ pé èèyàn tó pẹ̀lú mi ti jẹ́wọ́. So kí ló wá tí wọ́n fi ń pè wọ́n mọ́ta?
Èèyàn tó pọ̀ tó pọ̀ ẹ̀mí ti jẹ́wọ́ náà. Ẹ̀dẹ̀ ń dá wa dúró láti bẹ́ẹ̀ tí ẹ̀kẹ́ ti gbé lọ sílé ẹjọ́. Ẹ̀kọ́ ń jẹ́ ká má para ká má para.
Ní àkọ́kọ́ tètè gbé lọ sílé ẹjọ́ ìdájọ́ máa sọ pé pẹ́pẹ́ sí pẹ̀pẹ́ sí ẹ̀rọ ìgbẹ́jọ́ ní kò lè pọ́sibú kan.
Young man, please be careful with your words. Nǹkan tí mo sọ fún ẹ ni wípé a kì í ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. You know, we are working so hard on this case and the investigation is still going on. So relax, we will get to the bottom of this case. Excuse me. Good day.
Ṣé mo bá àwọn ọ̀dà mọ́lé? Ní tí mo fẹ́ rí àfúnṣe kókó ebi òtí ní ẹ̀mbẹ́ ńlẹ̀.
Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ kí n lọ bá yín pè wọ́n wá.
Àtúnṣe kókó ẹ̀ mọ́.
Ẹ padà wá.
Ọ̀rọ̀ ṣe pàtàkì, ọ̀rọ̀ kọ́ lásán
Ẹ sọ fún mi, màá lè lọ jíṣẹ́ fún wọn.
Ṣé mo ò sí lé ni?
Wọ́n wà ní ẹ.
Táwọn wà ní wọ́n dá mi lọ, táwọn bá rí mi wọ́n mọ̀ mí.
Ẹ kí ló dé, kí ló ṣe?
Wọ́n làwọn béèrè màdámù.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ mọ̀ mi. Ẹ lè mọ̀ sí ìlú mọ̀ yìí dáadáa. Ẹ rí ẹ ṣe mọ Ìmísí. Ìmísí, Ìmísí. Ìmísí, ẹ mọ̀ mí sí mọ́. Ìmísí Olúwa, kì í ṣe ìmísí ohun tí a ta, ìmísí Olúwa tó sanra tó lómi lábàáyì tó nírun lẹ́ẹ̀kẹ́ bíi ti hàn, òun ni mò ń sọ.
Hello? Who are you?
Ìyàndí ọgọ ni.
Àyìndé ọgọ. Nítorí ṣe bí fún un. Ṣé wàá òkè? Ta ló ń jẹ́ ìmísí?
Ẹ náà mọ̀ sọ, àní mi sí.
Ta ló ń jẹ́ ìmísí?
Ẹ mo ti ń ṣàlàyé fún àwọn mọ̀dámù náà ṣe bí ẹ ti mo ìmísí tí mò ń sọ.
Ìgbà tí ẹ wá wá bí tẹni, kí ni ìmísí yẹn lòun fẹ́ gan?
Ẹsẹ̀ ṣe rí, ọ wà lọ síbítú, ẹ rọbí, ìyàwó rẹ̀ ń rọbí lọ́wọ́. Wọ́n sì sọ pé a fẹ́ owó, owó, owó wọn ní ìgbádùn. Mo sì lọ bá mi sí ìwù náà lónìí wá bá ẹ̀yìn ọ̀gọ́n pé ẹ ti jọ ní àdéhùn ọ̀rọ̀ owó kan tì pé owó nǹkan wá bó ń gbà kí n lọ bó ń fi sanwó ọsibítù ìyàwó òun torí wọ́n ní wọ́n ṣe operation fún ni o ni mo wá fún o.
Ó ìyàwó ẹ̀ ń rọbí, ṣé wàá lọ́kọ mi ló fún lóyún?
Wọn ò lọ́kọ yín fún lóyún, ó ní ìdìrànlọ́wọ́ yẹ, ó sọ pé ó ní pé ọkọ yín ti bóun.
Ìyàwó ìmísí lọ bí aṣọ fucking what? Kí ni business tèmi pẹ̀lú ìmísí? Ta ló ń jẹ́ ìmísí?
Ẹsẹ̀ ìyàwó rẹ̀, ẹsẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run lọ́wọ́ àwọn wá pé ọ̀run lọ́wọ́.
Mad? Are you mad? Kó tó múra bí òjò kẹ́? Are you crazy? So this is popular. Ó ní Àyìndé ọkọ lórúkọ to shows pé bọ̀bọ̀. Ṣùgbọ́n ọmọkùnrin tó dúró yìí, one second small.
Ah!
Ẹ̀gbọ́n ẹ̀yin náà sọ pé mọ̀ mi sí mọ̀ gbogbo ayé wa lọ́mọ. Ẹ mọ̀ mi sí mọ́ ìmísí ẹ mọ̀ mi sí à. Tẹ́ ẹ bá ní ìmísí tí ń bẹ láàmú yín, ẹ bẹ̀rẹ̀ sí máa fi àjẹ lójoojúmọ́ gbogbo wa àjọ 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 sẹ́lọ̀ ni o. Ìmísí ọmọ ọwọ́ kọ̀ mẹsẹ̀ inú ìyá tẹ́ ẹ fi ń jẹ o. Ṣe rí n tó ṣẹlẹ̀ gangan kẹ́lẹ́ tẹ́ ẹ fi mọ́ ọmọ ọlọ́mọ tẹ́ ẹ fi sọ sáàmọ́ yín, tẹ́ bẹ̀rẹ̀ sí kókó ń dó tẹ́ ẹ kókó mọ́ lójoojúmọ́, ọmọ tó lómi láà dáadáa tẹ́lẹ̀ ó ti wá di sọ̀rọ̀ bí ọ̀pá kan. Ṣe rí kò mọ́wọ́ kọ̀ mẹ́tẹ́ gbogbo tó ṣẹlẹ̀ gangan tẹ́ ẹ fi mú tẹ́ ẹ fi sọ sáàmọ́ yín ìbẹ̀ lọ́wọ́ sí ti àyè.
Gentleman, fẹ́ believe pé I understand ibi tẹ́ wà, àbí?
Tẹ̀sán.
Lè ṣe pé ẹ fi pé kàn wá kàn tí máa bí wá the bunch of fools, àbí? Ọ̀gá, ṣé fact lẹ fún wa ní àbí kàn wọ́n ṣe rí?
Tí táwọn ọlọ́pàá ìfẹ́ bá yàn lọ́pọ̀ pẹ́. Ṣé rí èmi náà tí mo wá tí mo dìde tí mo gbéra mi wá lọ yìí kúkú sọ pé tí n bá sọ fún yín pé iná ń jó ní ìsàlẹ̀ omi, ẹ pé kémi ọlọ́ọ̀rẹ́ kó irú rẹ̀ wá. Kì í ṣe pé máa la ọ̀dọ́ olúwẹ̀rí wọjá, irú rẹ̀ ń bẹ lọ́wọ́ tèmi.
Young man, you need to be very careful the kind of information you give us. So realize that the information to get from wa is the truth and nothing but the truth.
Ọ̀dà lójú mi.
You are very sure the information you're giving us is the right one?
This is rubbish. Absolute nonsense. Ẹ jọ, kí lẹ pè wá sí ibà ìfún gangan náà? Olóṣì ìjọ tí ó pààyàn sílé wa. Ìwọ lè pààyàn sílé wa, ó bá dúró. Ó yẹ kí tipẹ́tipẹ́. Tí ìbá pààyàn máa pa ni nà.
Ẹ ṣe rí, ìyàwó mi ń rọbí lọ́wọ́ ni sá, wọ́n dẹ̀ ní I need 150,000. Ọ̀gá, hospital kan ni n fẹ́ gbé lọ sí hospital yẹn náà sí, wọ́n ní pé 400,000 ló máa gbà bọ̀ tí ilé tó wà yẹn náà wọ́n ṣètọ́jú ẹ̀ ń bẹ̀, tá bá rí 150 báyìí gbogbo ẹ̀ máa lọ dédé.
150, 150, 150.
Ẹ́ ọ̀la. Ok sir, mo ti gbọ́ sir. Ẹ ṣeun sir. All right sir, mo ti gbọ́ sir.
Sọ̀tàn sọ̀tàn sọ̀tàn, ìbáwá wí fún ọ, ìbáwá wí fún ọ. Ọ̀gá rẹ o, èmi ti mọ̀ pé ìwọ ló já lọ ya ilé tí kúnkún ọmọ tó ya ọ̀daràn. Ọ̀gá rẹ yẹn dáadáa ni ó jẹ́ ebó olólówó sọ̀tàn ebó ló ti ní àwa lọ́la. Ọ̀la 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 ọ̀la, ṣé wọn ò lájà ń lé wọn sá?
Wọn lájà o.
Àkọ́kọ́ para mi tó pẹ́, àkọ́kọ́ para mi.
Yeah.
Wá dìde sí ká máa lọ sí hospital. Gbogbo tẹ́ ń ṣe tẹ́ ń wojú ara yín yẹn, ìyẹn kọ́ ló kàn sí o. Mo ti pe nọ́ọ̀sì wa, gbogbo bills yẹn máa take over ẹ̀. Ṣó ti yẹ? Ó yá, dìde, jáwa máa lọ, jáwa máa lọ, jáwa máa lọ.
Mo ti wà ókè.
Ọ̀rẹ́.
Kò sí nǹkan kan tó ń ṣe mí.
Okay.
Ìmísí. Ìmísí. Ló dé tó lọ parọ́ mọ́ rẹ̀ lórí nǹkan tó ń ṣe.
Àtijọ́ àti mú mi.
Ọlọ́run lè máa wà pẹ̀lú ẹ. Ó ṣe, mo dúpẹ́ kó tọ́jú mi o. Ìmísí, ó ṣe. Mo ti wà ókè.
Irọ́.
Let's go.
Ẹ wo, àti gbọ́ òkú kan tó ń sọ, ẹ jẹ́ àwọn lọ sí hospital. Ó yá, bá mi.
No, no. Bọ́lá. Bọ́lá, Bọ́lá. Kò sí Ọlọ́run. Kò sí Ọlọ́run bó ti wọ̀. Mi ò gbà. Kò sí Ọlọ́run kan.
Ẹ̀mí mímọ́, where are you? Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ dà? Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ ni mò ń wò. Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ dà? Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ ni mò ń wò.
Ó ti ṣe bí Olúwa ṣe.
Bàmí, ó ti sú mi o. Kò yé mi mọ ohun tí mo fẹ́ ṣe o. Mo ti gbàwẹ̀ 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 gbàwẹ̀, mo ti bẹ̀ tán o. Mo ti relé wòlíì, mo ti wẹ̀wẹ̀ odò, ó sú mi o. Àánú rẹ̀ nìkan ni mò ń dúró dè kó fà mí sókè. Olúwa jọ̀wọ́ o, pàṣẹ fún ẹ̀mí mímọ́ kó ṣàánú mi o. I am tired. I am tired. Ó ti sú mi o. Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ dà? Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ ni mò ń wò.
Iná, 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 yes, iná rẹ̀, iná rẹ̀, iná rẹ̀, iná rẹ̀.
Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ ni mò ń wò. Kí ni lámọ̀rí mi fẹ́ sọ láàrin èrò? Wọ́n ní kí ni mo fẹ́ sọ, mo ní pé no idea. Torí tí n bá sọ ọ́ tán o, imú lọ́ máa yí gbẹ̀yìn. Olúwa mú mi re èbúté ìmúṣẹ o. Mú mi kúrò ní oko ìlérí o. Ṣèbí nínú ayé yìí o, àwọn ọkọ ò mọ ìyà. Tọ́ fi wá tọ́ fi lọ o, wọn ò tọ́ òṣì rí o láyé wọn o. Your mercy is all I need. Your mercy is all I want. Your mercy is all I need.
Ẹ̀mí mímọ́, ojú rẹ̀
Jọ̀wọ́ o bá mi. Your mercy is all I need.
Ẹ̀mí mímọ́, ojú rẹ̀ ni mo
Àánú rẹ̀ ni mò ń tọrọ o. Your mercy is all I need.
Ẹ̀mí mímọ́, ojú rẹ̀
Ṣàánú mi o.